Agogo lóhùn agogo. Ẹ kú ilé làkàrà alé. Ẹ rì wá làkàrà ọ̀nà. À ń fi lè kíra wa ni pé a kò ṣẹ́ látàárọ̀, a kò kó wá. Àtàjèrè ọjà. A ní ká fi lè wọlé láṣálẹ́ yìí ni lórí ètò Ẹ̀kú Ìyànjú. A sì ń retí yín kẹ́ wá máa polówó ọjà yín. Elédùmarè àṣekábíyèsí rẹ̀ ó dọwọ́ rẹ̀ lónìí o. It's another Thursday on this program. Ìwọ ló ti ń bá wa ṣe lórí ètò, ìwọ náà ló máa bá wa ṣe, kábíyèsí rẹ̀. Àrọ̀rá ń fi lè wọlé ni. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo ní díẹ̀díẹ̀ ni màmá mẹ́yẹ jáde lápò. Abala méjì lètò màmá pín sí. Àwọn olólùfẹ́ wa ti ń wọlé, wọ́n ti ń retí wa. Mo sọ fún yín, mo ní mi ò ní máa já yín kulẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Thanks to everybody. Welcome to my program. Ẹ kú ìyànjú. Mr. Muideen Àyànkúnlé, àríyìn o, ẹ káàbọ̀. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ sẹ́nu ṣẹlẹ̀ wà ní? Elédùmarè àtẹ́rẹrẹ kárí ayé, ọba tá a ti gbón, ọba tó ti yó ká tó gbóúnjẹ ẹ̀ka náà. Ó ti yó dandan kẹ́ ẹ tó tanná sí stóòfù yín. Ògo ni fòkọ rẹ̀. It's your boy on the program. Ìbíyẹmí Òrùwọlé lórí ètò Ẹ̀kú Ìyànjú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, abala méjì lètò yìí máa pín sí. Abala Ẹ̀kú Ìyànjú, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, àti abala ẹ̀fẹ̀. Ibẹ̀ yẹn lẹ ti máa gbádùn wa dáadáa. Mo mọ̀ pé ẹ lè wait, you can't wait to see our comedy show. What are you doing there? Mr. Dixon Olugbodi, welcome to our program. Ẹ jẹ́ ká rántí ilé. Aha. Hello, chun chun.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é. Tèmi
Bọ̀wọ̀ fún orílẹ̀-èdè ẹ. Má sọ̀rọ̀ orílẹ̀-èdè ẹ láì dáa.
I pledge to Nigeria
Ẹ gbọ́wọ́ sáyà yín.
to be faithful,
Má mìíràn.
Kò síbikíbi tí mo rè é.
Sidon Papa. A máa máa mú fún wa, a máa máa mú fún yín lótòlétò.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀gbẹ́
Lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe fẹ́ sí.
Síbikíbi tí mo rè é, èmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija.
Àwọn kọ̀ọ̀kan ti gbàgbé àwọn orin. Àmú wọn wá sí ìrántí yín ni. Ìdí tètò ìfijẹ́ ẹkú ìyànjú náà nìyẹn. Some people forget all this song. That's why I'm bringing it to you on this program, Ẹ̀kú Ìyànjú.
To defend Honor and glory. Kò síbikíbi tí mo rè é, èmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija máa ní mí.
Mr. Adewale, welcome to the program.
To be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é.
Babalonta Dayo Agboola Radio TV, ibẹ̀ làwà tẹ̀tí ń gbọ́ mi. Hey,
Ànábọ̀ Nàìjíríà.
Ẹ má jòjú, ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Nàìjíríà ni mo ṣe.
Ọmọdé ìkílódé tó ń gédì kó ń bẹ̀. Orí ètò Ẹkú Ìyànjú ká máa gbádùn ara wa náà ni. Hey,
Kò sábà tí ò dá ó lè jẹ́jọ́ ẹ̀ burúkú. Ó ṣèjọba ìlú bó ṣe fi kọ̀rọ̀ yàrá.
Ọmọ 14 years old ló ń gédì báyìí, ẹlẹ́dàá o. Ó ń jó sí Sidon Papa.
Abẹ́ Nàìjíríà ni mo ṣàyè wá.
Bàbá ló ń ta ló jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi kedere.
Ó lè tún lẹ́jọ́ nínú tó lù kúrò mí.
Òun ló ti wà lórí ẹ̀rọ agbágbé.
Lọ́mọ síta.
Òun ló jẹ́ kẹ́ ẹ máa wò mí kedere.
Kò sábà tí ò dá ó lè jẹ́jọ́
Gbogbo wáyà ló tó lẹ́ẹ̀bí, Ọlọ́run ṣàánú wa o.
ó ṣe fi kọ̀rọ̀ yàrá. Àwọn alátìlẹ́yìn ló lágbára jù níjọba.
Olórí jẹ́ ní Nàìjà o.
Tẹ bá fẹsẹ̀ kọ́ wáyà,
Tìpínlẹ̀ ní.
inú apẹ ẹ̀fọ́ lẹ́ẹ̀tì bá mú yín o.
Olórí jẹ́ ní ìlú.
Nàìjà ìmí àṣẹ
Ọkọ àtìyàwó àmọ́ tá a fẹ́ sọ̀rọ̀ wọn sí.
Yóò ní ṣe dáadáa tó lórí ṣiṣẹ́ ní wa.
Bọ́kọ ṣe ń to wáyà níyàwó ń ṣe chicken.
Ìlú bá kígbe wípé jọba
Ọ̀rọ̀ wọn tí ò mú sọ̀nà lọ́wọ́ báyìí.
rú ẹ̀ torí pé mi ò rí wọn tán.
Mi ìgbé yín sátẹ́gùn, orí ètò mo wà o.
Bó ṣèjọba ìlú bó ṣe ti kọ̀rọ̀ yàrá.
Ẹ kú ìyànjú, kílẹ̀ yẹn ń dà sáyà gangan. Tí tèmi rè ń bí.
Ní Nàìjà o.
Ẹ rí mi bí tò ṣe ń lọ.
Tìpínlẹ̀ ní. Torílẹ̀-èdè ní. Olórí jẹ́ ní ìlú.
Nàìjà ìmí àṣẹ dáadáa kò tó ṣe délẹ̀ o.
Ìyàwó ni wọ́n kọ sórílẹ̀-èdè bàbá tiẹ̀ tó ń sọ̀rọ̀ lú ẹ̀ láì dáa ni.
Àdè tó ṣe Rárá. Ìlú bá kígbe wípé jọba rú ẹ̀ ò dá.
Èyí.
Èmi ò ní sọ́rù ẹ̀ torí pé mi ò rí wọn tán. Kò sábà tí ò dá ó lè jẹ́ lóye burúkú. Bó ṣe jọba ìlú bó ṣe ti kọ̀rọ̀ yàrá. Àwọn alátìlẹ́yìn ló lágbára jù níjọba.
Káṣẹ́ bí ẹni wọ̀ọ́lá. Èèyàn mọ̀lá. Káyọ̀ tó tọ́ káyé lè.
Old Court ń bí ní iléeṣẹ́ wa wà.
Báwo ṣe ìdájẹ́ kọ́ lọ fi
Àǹfààní wà kẹwàá polówó ọjà yín.
Lọ́kọ̀ tí ẹ bá mọ̀ yín. Ìgbà tí ò lọ́la tọmọ yín lọ́jọ́ ọ̀la.
Hey.
Insecurity tó máa máa fà ló fà yín. Ní tí Boko Haram tó ju àdó lóró.
Àwọn Boko Haram wọ́n ń gbàdo olóró ẹgbórí ẹ̀.
Káṣẹ́ bí ẹni wọ̀ọ́lá.
Gbé bọ́dí ẹ̀ tán.
Káyọ̀ tó tọ́ káyé.
Má jẹ́ kó ká ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Torí bá ṣe ìdájẹ́ kọ́ lọ fi síbi kan.
Kó ń bẹ̀.
Ọmọ táwọn bá lọ kó tiẹ̀ bọ́mọ yín. Ìgbà tó lọ́la tọmọ yín lọ́jọ́ ọ̀la. Insecurity tó máa máa fà ló fà yín. Ní tí Boko Haram tó ju àdó lóró.
Ẹ̀jọ̀ káyé sọ pé Nàìjà o. Kò má lè dá. Ẹ jẹ́ ká gbìyànjú.
Kájọjọ
Basis Fúnmilọ́lá, welcome to the program.
Ẹni bẹ̀rẹ̀ rẹ̀ ire Jerusalem.
Àti Baltimore lẹ ti ń wò wá kedere.
Àníkáyé sọ pé Nàìjà o. Kò má lè dá. Ẹ jẹ́ ká gbìyànjú.
Kájọjọ ọmọ Nàìjà rere. Ká tẹ̀lé òfin káyé máa tòfin lójú. Ẹni bẹ̀rẹ̀ rẹ̀ ire Jerusalem o.
Hey.
Ṣe rere síbẹ̀ kó nǹkan máa lè gba rere.
Àwọn sọ̀tọ̀ lórí nìkan. Àbọ̀ ọ̀rọ̀ ni. Káyé sọ pé
Olórí olórí ò dá.
Ó ń ṣe mí bíi kí n dìde lórí ètò kí n dẹ̀ máa sọ ní wùkẹ̀wùkẹ̀.
Kí ló ti kó mọ níbi pé kó lè dá.
Dáná lọ́wọ́ ní kitchen.
Láti wá ṣe sílẹ̀kùn yẹn, kí àrídájú ò pé wọ́n ká padà.
Wọ́n fún oúnjẹ tọkọ rí ó jẹ jóná o.
Abásọ̀tọ̀ lórí nìkan, àbọ̀ ọ̀rọ̀ ni. Káyọ̀ sọ pé
Olórí olórí ò dá.
Bó ṣe ń dáná o lè máa sọ di wùkẹ̀wùkẹ̀.
Olórí ò dá. Ìbá kí ló ti kókó níbi pé kó lè dá. Ìwọ tó lè jọmọ ẹ̀yìn rere. Ọlọ́pọ̀túnìtì láti wá ṣe sílẹ̀kùn yẹn. Kí àrídájú ò pé wọ́n ká padà ṣe rere.
Yéèyì.
Nǹkan kékeré máa ní nǹkan kékeré.
Nǹkan bí ń tẹ̀.
Káyé gbarúfin sínú agbófinró kò dá. Káyé má máa láwọn agbófinró.
Bàbá ló ń ta ló ti wà nídìí ẹ̀rọ òun lẹ ṣe ń gbọ́ mi.
Nǹkan kékeré máa ní kò dẹ̀dá. Nǹkan kékeré ló kó bá.
Ẹ̀rọ abàmì ń gbà mí gbà tí mo bá fẹ́ wúrí ètò.
Sínú agbófinró kò dá. Káyé má máa láwọn agbófinró.
Torí pé látòrí òkè títí désàlẹ̀ wáyà ló kún bẹ́ẹ̀ o. Ǹjẹ́ ní gan mọ́ná báyìí?
Kó bá wa ní Nàìjà. Káyé gbarúfin sínú oníbodè má kò dá. Káyé má máa láwọn oníbodè náà ò dá. Kò sálábọ̀dé.
Ẹ kíyèsí, ẹ lè gan mọ́ná.
Àìbìkítà ni àìbìkítà ló kó bá wa ní.
N tó yẹ kẹ́ ẹ fi gan mọ́ná tẹ́ ẹ bá fẹ́ sẹ̀kọ̀ wáyà.
Kò dá. Káyé má máa láwọn oníbodè.
Inú pọ́ọ̀tì ẹ̀fọ́ lẹ́ẹ̀tì bá mú yín o.
Oníbodè tiwa.
Tó bá sì bí nìwọ màá máa fẹnu kẹfọ́ jẹ́ńbẹ́ àti chicken. Ẹ̀mọ́ tí mo mì. Bọ́kọ ṣe ń to wáyà. Ìyàwó ń ṣètò ní kitchen. Ṣàìdán pàpà.
Nàìjíríà kò gùdù o.
Nàìjíríà go better.
Nàìjíríà kò better.
Ẹ jẹ́ ká tún lu wa ṣe.
Nàìjíríà kò.
Orílẹ̀-èdè wa gangan nìyẹn.
Nàìjíríà kò.
Ibi tá a ti wá. Omi ìlú yẹn ni wọ́n fi wẹ̀ wá. Ọmọ tó o bí sílùú ìwọ fìyẹn lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Nàìjíríà kò.
Ìwọ gangan là ń sọ̀rọ̀ ẹ̀.
Nàìjíríà.
Ìlú tó o ti wá nìyẹn. Má gbàgbé ilé ẹ̀. Ohun tí wọn náà bá ti ṣe sórílẹ̀-èdè yẹn, òfin túlù yẹn ṣe ni. Orúkọ rẹ̀ sì máa wọ̀wé ìtàn.
Tó ń sọ fún wàrà.
Má jọyìn àwọn tó ń sọ̀rọ̀ ìlú yẹn láì dáa.
Wàrà. Omi ìlú mi yóò sùn ètò.
Stop talking nonsense about your country. Ẹ ní bínú orí ètò ẹkún ìyànjú la wà. A ní láti máa mix ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Remix la máa ń pè yẹn.
Agbẹ́gi fẹ́ ìjà nígbó. Ibà kò tó wà lówó fún. Ìlànà ayé. Kọ́nítọ̀ má má rí sọ.
Ìwọ nìkan kọ́ ló mọ̀ ọ́ jò. Èmi gan ju nǹkan bí ẹ̀yìn rí nítorí ẹ̀yìn ni wà.
Ibà kò tó wà lówó fún.
Ojú ni mo kọ sí yín.
Kọ́nítọ̀ má má rí sọ.
Ẹ̀yìn ni mo kọ sára ògiri. Kò jẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé mi gan ju nǹkan. Hey!
Abẹ́rẹ́ kẹrọ ṣòníkà. Kó tó lè rọ́ṣọ̀ làwọn yẹ. Ìlànà ayé.
Àwọn ìkọrin.
Má rí sọ.
Bí mo ṣe ń ṣètò lèmi gan ń lo nǹkan lọ, kí ni wọ́n ń ṣe?
Ayé. Kọ́nítọ̀ má má rí sọ.
Kétò ó lè bá àdùn náà ni. Kọ́rọ̀ ó lè máa flow.
Ayé. Kọ́nítọ̀ má má rí sọ. Àníṣọ tó ń kẹ́kọ̀ọ́ yìí lẹ́sẹ̀.
Abala ẹ̀fẹ̀ ń bọ̀. Díẹ̀díẹ̀ ni mo sọ fún yín. Ẹyẹ méjì péré ni mo ní. Wọn ò dẹ̀ lè fò lọ láyéláyé. Mo sọ fún yín. Àwọn ẹyẹ yẹn ò lè fò lọ. Capability láti ọwọ́ Pápá Sidon P. P yẹn pápá ni.
Ká máa fi
Tó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Dìde níbi tó wà kó mú nǹkan gidi ṣe. Gbára ẹ̀ níyànjú.
Ó lè ka ẹni tó kàn wá.
Wá nǹkan kan ṣe kó o fi máa gbára ẹ̀ níyànjú. Ọwọ́ tó bá dilẹ̀ lè sùn bẹ̀ ń ṣẹ́.
Ó fẹ́ jọ bí.
Ọmọ fẹ́ jọ bí
Mr. Ganiyu, welcome to the program. Ariyin o, thank you.
lọ́rùn lálẹ́ yìí. Láàfin ní ká máa fi ohun tí ò dákọ̀ ọ̀yàn kan. Ó fẹ́ jọ bí èrè o.
Àwọn òǹṣọ̀mọ̀ tí o.
Ìkìlọ̀ ńlá lè yóò.
Kóòkì la dà sínú kọ́ọ̀pù.
Ká máa fi ohun tí ò dákọ̀.
Wọ́n ṣe báwa kan ń da nǹkan áyà. A kàn fi ń gbara wa níyànjú náà ni. Tó bá fẹ́ mọ tí mò ń mú rẹ́mi lẹ́yìn ètò,
Òwí tèmi lè.
o lè pè mí sórí agodo.
Láwùkọ̀ dẹjọ́ ó lè wà dìbò.
Ọmọ ibi tí mò ń sọ.
Ká máa fi ohun tí ò
Golden Dragon. Àbí?
Mo wí tèmi lè.
In fact,
Mo wí tèmi lè.
pè mí sọ́dọ̀ bàbá ló ń ta.
Láwùkọ̀ dẹjọ́ ó lè wà dìbò dọ̀.
Ààyè àti ṣe fàájì ń bẹ lẹ́yìn kùlé rẹ̀ ń bí. Gbogbo nǹkan tó o bá fẹ́ fi lò ló wà ń bẹ̀.
Ẹtùlẹ̀ ọlọ́dẹ fẹ́ pa òdájọ́.
Kọ̀wé ránṣẹ́ sí wa lórí Facebook.
Ọ̀nà ó déwájú
Á fún ọ láago wa.
ẹgbàá mi ò kọ́ lọ́dẹ má.
Ìwọ tó o bá ti láago wa tẹ́lẹ̀,
Kí wọ́n wà lẹ́yìn àwọn àpàgbà.
ìwọ pè wá.
Bàbá ní kò
Á fún ọ ládírẹ́sì ilé fàájì.
bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin. Ó lè kẹ́ ẹni tó kàn wá.
Ìrìn àjò wíkẹ̀ndì láwà. Ìdí nìyẹn tá a fi fètò sí ọjọ́ Thursday.
Ẹtùlẹ̀ ọlọ́dẹ fẹ́ pa òdájọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́. Ó déwájú lé.
Sidon Papa.
Àbí òkọ́ lọ́dẹ má pa mí. Kọ́lọ́dẹ
Yorùbá náà sọ lẹ́nu, ó dàbí ìgbà kan ń pọ̀fọ̀ ni.
bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ.
Kò pọ̀fọ̀ o, ọ̀rọ̀ àwọn àgbà.
Ó lè kẹ́ ẹni tó kàn wá o.
Ọ̀dọ̀ arúgbó ló gbé dàgbà. Ọ̀dọ̀ ta ni wọ́n gbé? O wà lọ́dọ̀ popsi ẹ̀. O gbé pẹ̀lú àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ nílùú tá a wà yìí, Baltimore, Maryland.
Tún fẹ́ nà mí. Wúlò ní. Ṣébi tí irú ẹ̀ ní ẹ.
Tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀,
Ọlọ́dẹ tó tó jù ẹ.
ó dàbí you know what I'm saying?
Tó bá fẹ́ pẹ́ kó wá. Wá o, a ò lè sọ.
What are you saying?
Ó lè kẹ́ ẹni
Ẹ̀sán ń dì í kó lọ sùn.
tó kàn wá.
Kí ni ìtumọ̀ you know what I'm saying?
Ó dákọ̀ ọ̀yàn kan.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣẹ́jú kọ̀ọ̀kan, you know what I'm saying máa wà nínú ọ̀rọ̀ ẹ̀.
Ẹkùn ní kí
Ẹ̀sán ń dì í kó pohùn dà.
ìgbà tí òkú bá
Ẹ mọ́mí, kí ló dé tẹ́ na mí nà ó?
pàgbà ṣébi tí wọ́n sọ kò mà sọ lọ́dẹ tó.
Ẹ ti sàn ń dì í. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ìṣẹ́jú kọ̀ọ̀kan, you know what I'm saying?
Bàbá ní kò
Did you get what I'm saying?
bàbá ní kò ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Sọ Yorùbá jìnlẹ̀.
Ká máa fi
Kọ́ àwọn ọmọ ẹ ní Yorùbá dáadáa.
Ọdẹ pa tí kò sẹ́ni kan tó dá sí. Bàbá ọdẹ bá pẹ̀tù rẹ̀ lé.
O ti fún wọn ní nǹkan tí wọ́n máa sìn títí ayé wọn.
Bàbá ẹkùn ló kọ́ pa láì
Bọ̀ àṣà yẹn má jẹ́ kó kúrò ńbẹ̀.
bàbá ló pa gbà. Bàbá ní kò kàn wá o.
Jẹ́ kí wọ́n mọ ìtumọ̀ àṣà yẹn.
Ó lè kẹ́ ẹni tó
Pé tí wọ́n bá rágbàlagbà, èyí tó jọ́kùnrin á dọ̀bálẹ̀ ni. Á nà fẹ́lẹ́fẹ́lẹ́ bí àmàlà náà abọ́ olúwa o.
Kò sẹ́ni kan tó dá sí.
Àmàlà dúdú tó fẹ́lẹ́.
Wọ́n tí wọ́n ṣe fà òró.
Yéè.
Ẹkùn ló kọ́ pa láì lè gbé òṣè.
Ọmọ mi rántí mọ̀mísí mi
Bàbá ló pa gbà.
all the way from Nigeria.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin. Ká máa fi ohun tí ò dákọ̀ ọ̀yàn kan. Ó lè kọ́ ọmọ
Ẹ bàbá ló ń ta tó jẹ́ kẹ́ ẹ máa rí mi, òun gangan ti wà lórí ètò. Welcome to the program.
Pé oyè dẹrù tó mọ̀ kó máa lé pé ọ̀rẹ́ mi.
Òun gangan fún rẹ̀ kò lè wait láti jẹ́ kí n wà lórí ètò.
Dẹrù tó mọ̀ kó máa lé pé ọ̀rẹ́.
Àǹfààní wà láti polówó ọjà yín. Ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń rán yín létí.
Pé oyè dẹrù tó mọ̀
Owó péréte lẹ́dẹ̀ máa san o.
kó máa lè dá.
Kò ń ṣe nǹkan tó pọ̀.
Kó máa lè dá gbé.
Tẹ́ bá fẹ́ máa gbádùn ètò yìí bó ṣe yẹ, bẹ́ẹ̀ ṣe fẹ́ sí, nípa pípolówó ọjà yín lẹ ṣe lè ra wákàtí ní ilé iṣẹ́ wa.
Lé báyẹ̀ rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa tún gbé ọ̀rẹ́ mi. Dẹrù tó mọ̀ kó máa lè dá gbé òye. Dẹrù tó mọ̀ kó máa dẹrù tó mọ̀ kó máa lè gbé ọ̀rẹ́ mi.
Tẹ́ bá nídìí MC, a wà fún yín. A máa tún fún yín ní eré orí ìtàgé.
Máa gbélé báyẹ̀ rí.
Ẹ̀yin ẹ má wo ibi tá a ti ń mú bọ̀.
Dẹrù tó mọ̀ kó máa dẹrù tó mọ̀ kó máa lè dá
Ẹ̀yin ẹ kàn sanwó. Ẹ book appointment.
gbé ọ̀rẹ́ mi. Dẹrù tó mọ̀ kó.
America be like Ètò náà la ṣe wà. Ẹ kú méjì. Welcome to the program. Ẹ̀yin tí mi ò bá láǹfààní àti máa dárúkọ yín, ẹ mọ bí mo ṣe máa ń dọ́dọ̀ yín o. Ẹ ní bínú ni.
Nínú ẹ̀gbin lá
Ẹ mú jó.
láńgbé ẹni máa fara yọlá tọ́wọ́ fara yẹgbin.
Tó o bá fẹ́ lówó láyé yìí,
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé.
wọ́n á fi àwọn iṣẹ́ kan lọ̀ ẹ́.
Ẹni máa fara yọ.
Torí pé inú ẹ̀gbin lọ́lá ń gbé. Ọ̀fẹ́ kọ́ lẹ mú ro sẹ́nu o.
Ẹ̀gbin lọ́lá ń gbé ẹni máa fara yọlá.
O ní láti dá ọ̀pẹ
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé.
kí ẹmu tó máa ro sí ọ lẹ́nu.
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé.
Ìdí nìyẹn
Yọlá tọwọ́ fara.
tí Papa
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé.
Ṣàìdán Pápá tó fi fún wa ní orin yìí.
Wọ́n ní ń gbé mi. Wọ́n ní márùn yẹn rọ́jú. Mo rọ́jú mo wá ń gbé mi. Tẹ́mi ò dẹ̀ mọ́. Bójú sì máa rọ̀, ó máa rọ̀ tí máa gbọ́ mi.
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Ẹni máa fara yọlá. Tọwọ́ fara yẹ̀gbin. Nínú ẹ̀gbin lọ́lá ń gbé.
Ìrísẹ̀ wọ́n ní ń gbé mi. Mo lọ́rọ̀ ní kò yá. Wọ́n ní márùn yẹn rọ́jú. Mo rọ́jú mo wá ń gbé mi. Tẹ́mi ò dẹ̀ mọ́. Bójú sì máa rọ̀, ó máa rọ̀ tí máa gbọ́ mi.
Nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Ẹni máa fara yọlá. Tọwọ́ fara yẹ̀gbin.
Orí ètò náà la ṣì wà. Màmá fún yín lọ́lọ́jọ́ ọ̀jọ̀kan. Ẹ lè pè mí sórí aago mi, èyí tí à ń pè ní 443 978 1079. Again, you can come in on my number if you want to advertise your program. My phone number is a backup. Mo mọ̀ pé most of you ló ní nọ́mbà bàbá ló ń tà. You can call them. You can call him. Àwọn méjì lè pè. Ẹ lè pè wọ́n gángan fúnra ẹ̀. Ẹ lè pè ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló láago wọn lọ́wọ́. Ẹ pè wọ́n. Aṣọ lẹ́yìn ń tà. Ẹ̀ ń ránṣọ ní àǹkárá, kò sí nǹkan tẹ́ ẹ lè rán. Ẹ̀yin ṣáà ti kọ̀wé ránṣẹ́ sí wa. Àwọn èèyàn ò mọ ibi tẹ́yẹ wá máa fò dé láyé. Ibi tẹ́ wà yẹn lẹ máa jókòó sí tẹ́yẹ máa máa fò káàkiri. Ìyẹn túmọ̀ sí wípé kí ojú ẹ̀rọ tó kún, ẹ wá polówó ọjà yín o. Tẹ́ bá fẹ́ máa gbádùn ètò yìí dáadáa, ẹ lè ra wákàtí kan. Báwo lẹ ṣe lè ra wákàtí kan? Ẹ kàn kọ̀wé ránṣẹ́ sí wa lórí Facebook. Ẹ dẹ̀ fago yín ránṣẹ́ sí wa. A máa sọ̀rọ̀ lórí fóònù. Ọmọ ìlú òkè lọ́hùn làwa tá à ń ṣètò. Ẹlòmíì máa máa wò wípé ẹ wo bó ṣe pè lásán. Look at how he call it. Agbóyìnbó díẹ̀díẹ̀. Kò dẹ́ ṣe pé we cannot speak English.
Tí mo máa ń gbàgbé ilé ńgbà míì. Ọlọ́run ọba lókè ní kó ràn mí lọ́wọ́ o. Ǹjẹ́ bákan náà ni wọ́n ń ṣe? Wọ́n gbàgbé ilé o. Ìyànjú. Ọ̀nà wo ni wọ́n fi ń gbára rẹ níyànjú? Ìbéèrè pàtàkì tó yẹ kó o bíra rẹ ni. Which way are you using to think? Àní nílé agodo tá a wà yìí gangan, gbogbo nǹkan ló péjú síbẹ̀. Àǹfààní wà láti wá ṣètò. Àwa ò fẹ́ mọrú ètò tẹ́ ń ṣe. Tí àwọn olólùfẹ́ wa bá ti máa jàǹfààní. Kó jẹ́ ìgbín ìlàkọ̀ lẹ́yìn ń supply, a máa gbé yín káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin gan máa wà shock. Ah ah, ọmọ tá a bí sí Amẹ́ríkà rí. Olúwa àwọn ọmọ ogun, ẹ̀rí nǹkan bí bàbá ló ń tà. Ẹ̀ ní bínú. Ara àwọn olólùfẹ́ wa náà ní. Wọ́n fẹ́ polówó ọjà wọn. A fẹ́ gbé wọn sáyé. Àwọn náà ń pè wọlé. Òye òye wọn. Mr. Omibeku Jason, Mr. Tunde, welcome to the program. Ẹ kú ìyànjú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ̀, àǹfààní lélẹ́yìí láti sọ fún yín wípé eré orí ìtàgé, movie ti tèmi nìkan ṣoṣo, ó máa dé bá yín lálejò láìpẹ́ láì jìnnà. Ẹ máa gbádùn ẹ̀ gidigidi. Ìkan tẹkàn nídìí ni wípé kẹkàn lọ sórí YouTube ní ẹ̀yìn, ẹ kàn subscribe, ẹ kàn click lórí subscribe píà. Just subscribe. When the movie is out, you have arrived. Ẹ mọ̀ ntúmọ̀ rẹ̀. Tẹ́ bá ti arrive, you have reached your final destination. Òyìnbó pọ̀. Too much English. Àwọn tó wà lórí ẹ̀rọ agbágbé, wọ́n ń ṣẹ́jú sí mi. Ẹ̀yin náà mẹ́ni tó lè wà lórí ẹ̀rọ agbágbé. Mi ì fẹ́ wo bẹ̀ rárá. Mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lẹ́ ń gbádùn mi. Ẹ nítorí ẹ̀yin olólùfẹ́ Àyọkà. Àyọkà. Ìwọ tó bá fẹ́ gbọ́ tàn tó ò tí ì gbọ́ rí. Àyọkà wà fún gbogbo àwa tá a bímọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ jẹ́ kọ́mọ yín understand ìjìnlẹ̀ Yorùbá nípa gbígbọ́ Àyọkà.
Mo mọ̀ pé yín fans Wàsíù Àyìndé ẹwà lé agodo. Ètò pọ̀ tá à ń ṣe lórí ètò.
Àbúrò Chief Fẹ́mi Fẹ́mi Europe, Bọ̀rọ̀kìnní of Lagos.
Fẹ́mi Europe.
Ìyá Dùkẹ́ ní Houston, Texas, máa gbọ́ bí.
Ọlọ́run ní pọ́ láéláé Wàsíù Àyìndé.
Búkì.
Kí wàá máa ṣá. Ẹ dúró náà, níbo ni màṣá gangan ti jáde? Ìkan lóun jẹ́ baba ló ń ta. Ẹjọ́ kí ló ń ta gangan? Ẹ bá mi bí lèrè níbi tẹ́ ẹ bá ti rí ẹ̀yin tẹ́ ẹ dá mọ̀. Ìka tó ń ta òye mi báyìí o. Èmi Ìbíyẹmí Òrùwọlé. Àwọn tèmi lórí pápá ní ìlú tá a wà yìí, wọ́n máa ń pè mí ní Black Maradona torí mo máa ń dribble all the time. Àgbà tí ń dé, àgbà máa ń gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ èèyàn. Àwọn èèyàn ń wò wípé ṣó yẹ kéèyàn máa ṣe fàájì tó bá ń ṣètò kí ẹ̀yin bá gbádùn wa náà ni. Torí ẹ̀ la ṣe mú fún yín. Àwọn tó wà nídìí ẹ̀rọ
I pledge to Nigeria, my country.
wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi o.
To be faithful, loyal and honest.
Èmi mọ̀ pé fẹ́ máa gbádùn mi lọ ni.
Níbikíbi tí mo rí.
Ẹ̀ tí ẹ fẹ́ sùn rárá.
Mi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija.
Ẹ ìyẹn má worry, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé kẹ́ wá polówó ọjà yín, kẹ́ wá ra hours. Ẹ̀yin ò mọ̀ wípé ní wákàtí
Defend our unity.
tẹ́ polówó ọjà yín,
Honor and glory.
ẹ ti ra wákàtí wa nìyẹn.
Tí mo rí.
Kò ń ṣe nǹkan tó pọ̀, owó rẹ̀ ò gara.
Mi ò ní fọwọ́ sọ̀yà.
Oríṣiríṣi ètò là ń ṣe lórí prógámù Monday to Friday. Tó bá dẹ̀ fi máa polówó ọjà ní weekend, àǹfààní wà fún ẹ náà. Ìwọ tó ń ṣe makeup, kí la máa ń pè makeup lóyìnbó? Ní Yorùbá, mọ́jú. Kò ń ṣe pé kò mọ́jú ẹ̀ kò wá pò ṣe òní bó ṣe rí. Ìyẹn kọ́ là ń sọ lórí ètò yìí o. I pledge to my Nigeria, my country. So ń sọ̀rọ̀ ìlú ẹ̀ láì dáa ni. Ó yá, gbọ́wọ́ ẹ̀ sáyà.
Another Nigeria no.
Ìyàlùjọ ti wọlé o.
Mo ṣàyè wá.
Rọra géètì. Ẹ a ti fẹ́ máa kásẹ̀ ètò ńlẹ̀. Èyí.
Kò sábà tí ò dá ó lè jẹ́jọ́ ẹ̀ burúkú. Ó ṣèjọba ìlú, ó ṣe tí ìkọ̀rọ̀ yàrá. Àwọn alátìlẹyìn ló lágbára jù níjọba.
Ee.
Afẹ́ Nàìjíríà ni mo ṣàyè wá.
Òṣìlúyà, àṣìlúyà bóyá lórí la máa ń ṣìyàn o.
Èyí.
Ó lẹ́tùn lẹ́jọ́ nínú tó lù kúrò mí.
Ẹnu tuntun. Àyọkà tẹ́tí ń dúró de ọmọ yín. Wípé kó máa gbọ́ tán àwọn bàbá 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 ńlá rẹ̀. Ẹ àwọn wà níbi tí wọ́n wà o. Wọ́n ń kun mọ́jú lọ́wọ́.
Ìbílẹ̀ ni.
Mọ́jú la máa ń pè makeup.
Orílẹ̀-èdè ni. Olórí jẹ ní ìlú Nàìjíríà.
Tó bá fẹ́ ẹ̀fọ́ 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 tó jiná kanlẹ̀, ẹ̀fọ́ sángílá, pé aya bàbá ló ń ta. Wọ́n máa deliver ẹ̀ fún yín àbí kẹ́ pick ẹ̀ up fúnra yín.
Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbádùn mi dáadáa lórí ètò Ẹkú Ìyànjú. Ẹ má gbàgbé wípé mo sọ fún yín, ó pín sí abala ètò méjì: Ẹkú Ìyànjú
Torílẹ̀-èdè ní nílùú
pẹ̀lú ẹ̀fẹ̀. Ẹ máa rẹ́rìn títí títí ẹ máa bọ́ sórí wrong lane.
Tó ṣe díẹ̀ àtẹ̀tí kò ṣe rárá.
Ẹ ti máa bọ́ sórí wrong lane kẹ́ tó sọ jí.
Èmi ò ní sọ́rùn ẹ̀ torí pé mi ò rí wọn gbọ́.
Ẹ mọ̀ pé yẹn ò dáa. Bẹ́ẹ̀ ni ètò yìí ṣe ṣe pàtàkì.
Àwọn alátìlẹyìn ló lágbára jù.
Ẹ what are you doing?
Èèyàn mọ́lá.
Call my phone number.
Torí bá ṣe ìdájẹ́ kọ́ lọ fi síbi kan.
Ẹ
Kò tiẹ̀ bọ́mọ yín. Ìgbà tó lọ la tọ́mọ yín lọ́jọ́.
Ọ̀sẹ̀ tó ń bọ̀,
Insecurity tó máa
mo sọ fún yín,
Boko Haram tó jù.
tẹ́ bá fẹ́ máa continue ètò yìí, ẹ lè pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Ẹkú Ìyànjú.
Káṣọ tó tọ́ káyé.
Èmi náà lẹ́ẹ̀ máa wò, ẹ̀yin náà là á máa rí. Ó dàbọ̀.